Mọ ládàbí mọ̀ yín, faj'alu al-adaba shi'arakum wal-ihtirama ditharakum. Bàbá Àlàjì Àgbà wa ni máa sọ fún wa báyìí pé innal isa'ata ìlà Sheikh Adam Abdallah al-Ilori. Bàbá ní innal isa'ata ìlà Sheikh Adam Abdallah al-Ilori. Bàbá ní gbogbo ọmọ akéwà dàbíyà tí bá ń fẹnu ẹ̀tẹ́ lu bàbá wa lágége, aw ìlà halifatihi aw ìlà khalifatihi al-Sheikh Habibillahi Adam Abdallah al-Ilori. Abẹ́ni ó bá bu ẹnu ẹ̀tẹ́ lu bàbá wa Mudirul Markaz, gbogbo ọmọ àdàbíyà tí bá ń bu ẹnu ẹ̀tẹ́ lu ilé Sheikh Adama àti gbogbo tí Sheikh Adama bí àtàwọn ọmọ akéwù Sheikh Adam tájà wọn kú dàmáwù, ẹni ó bá bẹnu ẹ̀tẹ́ lù wọ́n, bàbá ní kéèyàn ó máa wá hùwà ìbẹnu ẹ̀tẹ́ lu Sheikh Adama, laysat min shiyamikum. Bàbá ní kò sí nínú wà àdàbíyà. Bàbá Àlàjì Àgbà wọ́n ní innal isa'ata ila Sheikh Adam Abdallah al-Ilori. Gbogbo ẹni bá ń bẹnu ẹ̀tẹ́ lu Sheikh Adama nú ọmọ akéwù àwọn, bàbá ní kó ń tọ̀ wọ́n mọ̀ pé laysat min shiyamikum, ìwà tó wù ú sí nínú tó kọ́ lọ́dọ̀ Àlàjì Àgbà. Wala taliku biman sharafa bil intisabi ìlà tariqil ilmi wal adab. Bàbá ní kéèyàn ó wá ṣerú báyìí kó bẹnu ẹ̀tẹ́ lu iléeṣẹ́ Àdámà àti gbogbo tí ń jà àfà pátápátá, kọ́mọ àdàbíyà ó jáde kó bẹnu ẹ̀tẹ́ lu bàbá wa Mudirul Markaz, kó bẹnu ẹ̀tẹ́ lu bàbá wa Mufti Diyar Sheikh Suleiman Oníkìjìpá, kó bẹnu ẹ̀tẹ́ lu bàbá wa Mudarris Awwal, bàbá wa Ligama, bàbá wa Alikeituwi, bàbá wa Ligemawi, bàbá wa Alufala. Bàbá ní kéèyàn ó máa bẹnu ẹ̀tẹ́ lu àwọn tíṣẹ́ Ádámà kọ́ńkéwú àtàwọn ọmọọṣẹ́ wa Ádámà àti bàbá wa gan fúnra wọn. Bàbá ní kéèyàn ó ṣerú ẹ̀, laysat min shiyamikum. Bàbá ní kò sínú wàáyìn bí ó ṣe sí nínú wa tiwa ká bọ́ sórí TikTok ká máa báyàn sọ̀rọ̀, àbí kí n wá bọ́ sórí Facebook kí n máa wá báyàn, kí n máa wá ṣerú nǹkan báyìí, kò sínú wa tiwa. Lẹ́yìn ká lọ wá sí kí wọ́n kọ́ba rẹ̀. Tá a bá ṣerú eléyìí, yóò máa já sí pé àwọn ọmọ kéwú là fi ń ṣàǹfààní fún. Ìwà bàbá nù, ìwà lájẹ́ àgbà nù. Bàbá ní gbogbo kéé wá ṣẹ̀yọ́ ọmọ kéwù mi nìkan, gbogbo ẹni tí bá ti ń bọ ẹnu ẹ̀ tẹ́ lu àwọn àfáà, kódà kárí inú màrìkàsí kó máa bẹnu ẹ̀ tẹ́lu lé Àlàjì Àgbà. Bàbá ní lẹ́yìn sátìmí ń ṣe àmì kò, bàbá ní kò sínú wa ṣé wàá dámọ́. Wàlá tẹ̀líìkù bímọ ìṣàrùfà bil intisabi ila tariqil ilmi wal adab. Bàbá ní kò wá tọ́ sí ẹni tí bá ń pera rẹ̀ lóní mímọ́ àtẹlẹ́kọ̀ọ́ kó máa bẹnu ẹ̀ tẹ́lu àwọn àfáà ṣáájú. Kéèyàn ó bẹnu ẹ̀ tẹ́lu lé bàbá wa Alágbàjì, bàbá ní òtọ́. Kéèyàn bẹnu ẹ̀ tẹ́lu lé bàbá wa Àgbá Ìdìdòmọ̀, bàbá ní òtọ́. Kéèyàn bẹnu ẹ̀ tẹ́lu bàbá wa ń sọ̀rọ̀, kò tọ́. Kẹ́bẹ kódà kó má jẹ́ lọ́rin, kẹ́ ẹ bọ́ sí Ìbàdàn, kẹ́ ẹ bọ́ sọ̀yọ́, kẹ́ ẹ bọ́ sí Ìwó, kẹ́ ẹ bọ́ sábẹ́òkúta, kẹ́ ẹ bọ́ sẹ́kọ̀ọ́, gbogbo tí bá ti ń jẹ́ àwọn pàtàkì àfáà, bàbá ní ká bẹnu ẹ̀ tẹ́lu wọn, lẹ́yìn sátìmí ń ṣe àmì kò. Bàbá náà ẹ̀kọ́ lọ́dọ̀ àfáà àgbà, ẹ̀ẹ̀kọ́ lọ́dọ̀ Àlàjì Àgbà, ẹ̀ sì kọ́ lọ́dọ̀ àwọn náà. Bàbá ní ìzàkítàláfùtùm fàkàtàlífù.